Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa, pé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá o. Ikú kò ní máa gbèsè o. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Fún àǹfààní ìwọ tó o bá wò pé bóyá na lie, no be lie o, na reality. Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ Adéyẹmọ ti bọ́ta, ó ti sọ̀rọ̀. Olóyè Ìgbòho Ṣàbàbá ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ ti dé, ohun ìdùnnú ti dé látẹnu bàbá wa Olóyè Sunday Ìgbòho Ṣà àti bàbá wa Professor Banji Akíntóyè. Ọ̀rọ̀ ìyànjú, ọ̀rọ̀ ìtẹ̀síwájú, ọ̀rọ̀ akíkanjú, ọ̀rọ̀ ìsúnsíwájú látẹnu àwọn bàbá wa méjèèjì fún gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá Nation wípé ẹ wo, ẹ má mikàn kẹ́ ẹ lè rí. Bàbá ti jáde, bàbá ti sọ̀rọ̀, ọmọ Adéyẹmọ ti sọ̀rọ̀. Ìgbòho ṣà ó bàbá dámì ẹkùn ọkọ̀ Fúlàní àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere ká sọ pa rere, bàbá kí yín o, ẹ wálẹ̀. Bẹ́ẹ̀ ni iṣẹ́ mọ̀ pé àìpẹ́ láìpẹ́ yìí ni a gbọ́ wípé ní information jẹ́ kó yé wa pé àwọn àgbààgbà Fúlàní gbìmọ̀ pọ̀, wọ́n ń pinnu láti mú bàbá wa Olóyè Sunday Ìgbòho balẹ̀. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ̀ bá gbàgbé wípé wọ́n ń pinnu láti mú Olóyè Sunday Ìgbòho balẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ míì wò bóyá eré ni, àwọn ọ̀pọ̀lọpọ̀ míì wò pé bóyá àwàdà ni. Ṣùgbọ́n náà bàbá gan ti sọ̀rọ̀ nípa ẹ̀, ọmọ Adéyẹmọ ti sọ̀rọ̀ nípa ẹ̀ láti fi lè jẹ́ kẹ́ mọ̀ pé orí tún ti kó òun yọ lọ́wọ́ àwọn atiláwí èké. Orí tún ti kó o yọ. Bẹ́ẹ̀ ni, orí ti kó yọ. Now another one tó tún wá wọn bẹ̀, kẹ́ ẹ̀ lè mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lẹ́ yìí àwa ọmọ Yorùbá. Tí ẹ ò bá gbàgbé náà, lára àwọn ìtẹ̀síwájú tá a tún sọ pé ó tún dé balẹ̀ Yorùbá, òun lọ̀rọ̀ FSCC tí a ní pé kẹ́ ẹ lọ máa register account yín, wípé kóníkálukú náà lọ máa register. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ náà tún jáde látẹnu bàbá? Bàbá náà tún sọ, tún fìdí ẹ̀ múlẹ̀. FSCC yìí, Financial and Social Security Code tí a sọ pé kóníkálukú yín lọ máa gbìyànjú àti register sí. Mo try, mo ní láǹfààní àti sọ fún yín sí wípé ẹ wo, kò ṣe ṣeré ṣeré rárá rárá rárá, kì í dẹ̀ ṣe ọ̀rọ̀ àwàdà. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ṣeré ṣeré débi pé ẹ má ká lọ́rọ̀ àwàdà. Nǹkan tó jẹ́ pé ó real ni, kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú àwa Yorùbá Nation, Ọlọ́run wà pẹ̀lú wa ní nǹkan tó ń real ni. Tí ẹ ò bá dẹ̀ gbàgbé, mo sọ wípé tẹ́ ẹ bá ti lákàntì, òun ló máa sọ yín di ojúlówó ọmọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, òun ló máa sọ yín di ojúlówó ọmọ ilẹ̀ Yorùbá, ìyẹn indigene. Torí bí ò bá sí eléyìí, bíi pé o kò jọmọ ìlú lásán la máa fojú wù ẹ́ sí. Torí ẹ̀ la ń sọ pé ẹ jẹ́ kí oníkálukú ká máa tẹ̀lé ìgbésẹ̀ tuntun tó ń ṣẹlẹ̀ sí wa, kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn wa. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Láwọn bàbá olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n sọ̀rọ̀. Ṣe mọ̀ pé mo ní ọ̀rọ̀ bàbá olóyè la fẹ́ gbọ́? Bàbá sọ̀rọ̀, bàbá ń jẹ́ kó yé wa pé gbogbo ọmọ Yorùbá, ẹ ronú o, ẹ ní láti ronú yín, nítorí tẹ́ ò bá ronú, àwọn arábí ṣetán láti gba ìjọba wa. Náà wọ́n ní wọ́n ń gbìyànjú àti fẹ́ mú àwọn, pé gbogbo ọ̀nà tí wọ́n ń sá, gbogbo tó ń sá ni pé láti fi lè rí àwọn mú. Ṣùgbọ́n ẹjẹ́ àti ibi ìṣáná kíyèsí ègùn. Gbogbo ọdún 8 tí Buhari lò, kò sẹ́ni tó gbọ́nu record pé Buhari ti ọmọ Fúlàní kan mọ́ lérí. Ibi tẹ́ máa ti mọ̀ pé wọ́n mọ ara wọn tọ́jú nìyẹn o. Kò sẹ́ni tó gbọ́ wípé Buhari mú ọmọ Fúlàní kan mọ́lẹ̀ pẹ̀lú gbogbo àwọn ìwà òṣì, ìwà orí burúkú tí wọ́n ń wù ní gbogbo ìgbáyé Buhari. Ṣebí ìgbà yẹn náà wọ́n jíyàn gbé, ìgbà yẹn náà wọ́n ṣe wọ́n rape, tó lè yẹ pé a ò gbọ́ pọ́n mú ọmọ Fúlàní kan báyìí, wọ́n mú sẹ́wọ̀n. Abẹ́ gbọ́, ẹ kọ sí comment section gbogbo àwọn ìwà wèrè tí wọ́n ti wù láti fi lè jẹ́ kó mọ̀ wípé kò sí nǹkan tó lè ṣe fún ọmọ Adéyẹmọ, kò sírú apá tó lè lò, wọn ò lè rólóyè Sunday Ìgbòho mú bàbá, nítorí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀rí. Ẹni tọ́lọ́run bá sì ti wà pẹ̀lú, ẹ̀dá kan ò lè rí mú. Ẹ wo, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá, Òun ló jẹ wá lógún. Ó wá ṣe tán, Gàlóló wá bọ́ta, Gàlóló pariwo sọ̀rọ̀ gba ẹnu Gàlóló. Gàlóló lè bọ́ta kó máa pariwo pé ẹ wọn ò mú Olóyè Sunday Igboho ṣá, kí wọ́n filẹ̀ kó máa rìn. Àwọn ọmọ wọn tó ti hùwà ìbàjẹ́ láabi sẹ́yìn, èwo lẹ gbọ́ pé wọ́n tì sínú ẹ̀wọ̀n nu wọn? Èwo lẹ gbọ́ pé sùn cell nínú wọn? Ẹ wo, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Tóyọ̀ la ṣe sọ pé ẹ má bá wa kọ sínú comment section kọ́ lè mọ̀ pé ọmọ Adéyẹmọ ò kì í ṣe ọ̀daràn. Bẹ́ẹ̀ ni Olóyè Sunday Igboho ṣá ò kì í ṣe apààyàn tàbí olè tàbí terrorist, because òun gangan ni aṣojú fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá. Bẹ́ẹ̀ ni, aṣojú kan ṣoṣo tá a ní nìyẹn o. Torí ẹ̀ la ṣe pariwo pé ẹ má fọwọ́ kàn, ẹ má lọ bẹ̀ rárá rárá, nítorí tí orí bá fọ́, ẹ tọ́jà gbogbo ọmọ Yorùbá ni. Tí ẹ̀dọ̀ bá dùn, ẹ wò ó, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí ìbínú àwọn alálẹ̀ ni. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá àti bàbá Professor Banji Akíntóyè, they are our representative as Yorùbá Nation agitation. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Chief Olóyè Sunday Igboho ṣá is not a criminal. Likewise, bàbá Professor Banji Akíntóyè, àwọn ni agbẹnusọ fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Àwọn nìkan la tún gbàgbọ́, àwọn nìkan la mọ̀ ní olórí. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Chief Sunday Adéyẹmọ Ìgbòho is our only representative and is a freedom fighter seeking for self-determination for the Yorùbá Nation. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ má fọwọ́ kàn án, nítorí wípé ẹni tọ́lọ́run ti gbà fún ni Olóyè Sunday Igboho ṣá àti bàbá wa Professor Banji Akíntóyè, torí àwọn la lè fẹ̀yìntì pé yes, àwọn eléyìí gangan gan lọ́lọ́run rán. Àwọn la lè fẹ̀yìntì pé yes, wọ́n wá láti wá gbọ́ ẹkún Yorùbá tí kì í ṣe àwọn kan tá a gbọ́dọ̀ sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún o, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wọ ẹ̀yin mi, bàbá mi, ẹ bá wa share ẹ, jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Orílẹ̀-èdè Yorùbá ti wá, wọ́n ti wá láti wá dé ni, a ti dé sí yín lọ́rùn báyìí. Kudos to bàbá wa jọ, bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Professor àti bàbá Olóyè Sunday Igboho ṣá. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀, á sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun láò ní délé bá. Yorùbá Nation ni ó dàbọ̀.